A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Apá kan ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tí Tanimu Turaki ń darí ti ṣe ẹ̀sùn kòtẹ́milọ́rùn lórí bí ilé-ẹjọ́ gíga ṣe wọ́gi lé ìpàdé gbogboògbò ẹgbẹ́ convention tí ó fi yan ìgbìmọ̀ adelé tí Mínísítà ìlú Àbújá Nyesom Wike ṣe àtìlẹ́yìn fún. Níbi ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá ní Turaki ti ní pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́, òmìmì kan ò mi ẹgbẹ́, ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ni àwọn ń retí. Ọjọ́ Etí ní ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn wọ́gi lé ìpàdé PDP tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún 2025 ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ní ilé-ẹjọ́ pàṣẹ kí Turaki àti àwọn mìíràn dẹ́kun àti máa pe ara wọn ní òṣìṣẹ́ ẹgbẹ́ PDP. Adájọ́ Uche Agomoh tẹ̀síwájú wípé Mohammed Abdulrahman àti Samuel Anyanwu ní kí wọ́n tẹ̀síwájú àti máa darí ẹgbẹ́ gẹ́gẹ́ bí ìgbìmọ̀ kan ṣoṣo tí ilé-ẹjọ́ dá mọ̀ títí wọ́n á fi ṣe àgbékalẹ̀ ojúlówó ìpàdé gbogboògbò mìíràn. Àwọn gómìnà PDP ṣe àtìlẹ́yìn fún ìpàdé Ìbàdàn níbi tí wọ́n ti yan Turaki àti ìgbìmọ̀ ẹgbẹ́ yòókù fún sáà ọlọ́dún 4 kan, ṣùgbọ́n Wike pẹ̀lú Abdulrahman àti Anyanwu yarí wípé àwọn ṣì ń ṣàkóso gẹ́gẹ́ bí adelé alága àti akọ̀wé ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣèré àti olùpèsè sinimá ní Nàìjíríà Stanley Amadi ni a gbọ́ wípé òun náà wà lára àwọn afurasí tí wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú lórí ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Amadi tí í ṣe adarí sinimá àti ààrẹ àná fún ẹgbẹ́ onítìátà ní Nàìjíríà AGN ẹ̀ka ìpínlẹ̀ Enugu ní ọwọ́ ti tó láti ọdún 2025 gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Premium Times ṣe jábọ̀. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn tí wọ́n ń gbèrò àti dìtẹ̀gbàjọba ni wọ́n gba òṣèré yìí síṣẹ́ kí ó máa bá wọn fọn rere ohun tí kò ṣẹlẹ̀ kiri (propaganda). Èròǹgbà wọn ni àti ṣekú pa gbogbo àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba bẹ̀rẹ̀ látorí Ààrẹ Bọ́lá Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima, ààrẹ ilé-ìgbìmọ̀ Godswill Akpabio títí kan agbẹnusọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas. Ọjọ́ Ajé ní Defence Headquarters fìdí ẹ̀ múlẹ̀ èròǹgbà àwọn kan àti yọ Ààrẹ Tinubu nípò ní ọ̀nà tí kò tọ̀nà bí ó ti ní gbogbo àwọn ológun tí ajé ìwà yìí ṣí mọ́ lórí ni wọ́n á fi ojú wọn ba iwájú ìgbìmọ̀ olùbáwí ológun. Wọ́n ṣe àpèjúwe ìwádìí wọn ní èyí tí ó jinlẹ̀ láti mọ gbogbo ìgbésẹ̀ tí àwọn afurasí gbé láti gbàjọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Business Day tó jáde lónìí. Ìpele kejì ọmọ Nàìjíríà ogunléndé refugee ti padà láti Cameroon lọ ìlú Banki ní ìjọba ìbílẹ̀ Bama, ìpínlẹ̀ Borno. Àwọn ogunléndé yìí dé fúnra wọn voluntarily gẹ́gẹ́ bí ara ètò ìdápadà Repatriation and Resettlement Programme. Wọ́n wá láti ìdílé 95 85 tí wọn kò nílé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n fi ń kojú agbésùnmọ̀mí. Àwọn tí wọ́n dé yìí ni wọ́n sìn dé Maroua, Cameroon ní Ọjọ́bọ̀ láti ọ̀dọ̀ gómìnà ẹkùn jìnnàjìnnà àríwá Midjiyawa Bakari. Ìpadàbọ̀ wọn ṣe àfihàn ìtẹ̀síwájú nínú ìgbìyànjú àti máa pèsè ààyè sílẹ̀ fún àwọn ará ogunléndé. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni wọ́n kó 300 refugees lọ Pulka ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ó sààmì ìpele kẹrin àwọn tí wọ́n dá padà. Bí wọ́n ti dé Banki ní Commanding Officer 152 Task Force Battalion Lt. Colonel Michael Ndubuisi àti olórí ìletò Banki Alhaji Mohammed Shehu Umar gbà wọ́n lálejò kí wọ́n tóó wáá darí wọn lọ fún ìforúkọsílẹ̀ àti ìṣenilálejò. Àwọn aláṣẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn wọ̀nyí ni wọ́n máa pèsè ilé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ fún. Ilé yìí ní àjọ United Nations High Commissioner ṣe àtìlẹ́yìn fún.
Kí ìjọba ìpínlẹ̀ Borno tóó fìdí ẹ̀ múlẹ̀. Ìṣèjọba Gómìnà Babagana Zulum tẹ̀síwájú àti máa kówó lé àtúnkọ́ àti àtúnṣe àwọn ìlú tí rògbòdìyàn kó bá pẹ̀lú èròńgbà àti mú àlàáfíà jọba, kí wọ́n sì ran mọ̀lẹ́bí lọ́wọ́ àti tún ìgbé ayé wọn ṣe. Alága Repatriation Committee Lawan Abba Nakibe wàá dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, àjọ ìjọba àti kọmíṣánná fún ìrànlọ́wọ́ wọn. Wákìbé ní olórí ìdílé kọ̀ọ̀kan yóò gba ẹgbẹ̀rún lọ́nà 100 náírà ₦100,000, ìyàwó yóò gba ẹgbẹ̀rún lọ́nà 20 náírà ₦20,000. Bákan náà ni wọ́n pín ibùsùn àti aṣọ ìró lóríṣìíríṣìí. Ó ní ìjọba ìpínlẹ̀ yóò pèsè gbogbo ohun amáyédẹrùn tí yóò mú ìpadàbọ̀ wọn wá sílé rọrùn. Bákan náà ni adarí kan láti àjọ yọ̀ǹda oúnjẹ àti ohun èèlò ìkọ́lé fún àwọn refugees. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìdílé oyè Fùsẹ̀ǹgbùwà ti ṣàlàyé wípé ìpinnu wọn àti kọ́kọ́ gba fọ́ọ̀mù ìgbaniwọlé sí apẹ̀rẹ̀ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú ní mílíọ̀nù 10 náírà wáyé lẹ́yìn ìjíròrò láti lè rí i dájú wípé wọ́n pín ire láre láàrin mọ̀lẹ́bí tí ó pegedé. Olórí ẹbí ìdílé Fùsẹ̀ǹgbùwà, Ọ̀túnba Lateef Owóyẹmí ni ó ṣe àlàyé yìí lánàá nígbà tí ó fi ara hàn lórí ètò Channels bí awuyewuye ṣe ń tẹ̀síwájú lórí bí wọ́n ti gbégi dí ètò ìyànsípò. Owóyẹmí ní ìpinnu yìí tẹ̀lé ìpàdé gbogbo ẹbí níbi tí gbogbo ìdílé ti pa ohùn pọ̀ wípé kí ẹní bá fẹ́ẹ́ du apẹ̀rẹ̀ san owó fún ohun èèlò logistics ètò ìyànsípò. Ìgbésẹ̀ tí ó ṣe àpèjúwe rẹ̀ ní èyí tí kì í ṣe tuntun láàrin àṣà Yorùbá. Ọ̀túnba ṣàlàyé wípé owó tí ó pọ̀ ni wọ́n kọ́kọ́ dá lábàá kí wọ́n tóó wáá ṣe àdínkù rẹ̀ sí mílíọ̀nù 10 náírà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjíròrò. Olórí ẹbí ní olùdíje 12 ni àwọn fi bẹ̀rẹ̀ lẹ́yìn tí ẹbí fẹnukò kí wọ́n kówó lé e lórí. 100 mílíọ̀nù náírà ni wọ́n kọ́kọ́ dá lábàá kí wọ́n tóó wáá ṣe àdínkù rẹ̀ sí mílíọ̀nù 10 náírà. Owóyẹmí ní gbogbo owó yìí ní ìdílé oyè ti dá padà lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn dá sí i tí ó ní kí wọ́n fún gbogbo ènìyàn láǹfààní àti kópa láì gba owó. Ó ní láàrin ọjọ́ 3 ni àwọn dá gbogbo owó padà tí àwọn sì fi èyí tó àjọ ìjọba létí. Èyí ń wáyé lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Ògùn ránṣẹ́ sí wọn láti ní ìpàdé pẹ̀lú àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba. Níbi ìpàdé yìí ni wọ́n ti gbà wọ́n nímọ̀ràn kí wọ́n dá owó padà kí wọ́n sì kéde wípé kí ẹní bá nífẹ̀ẹ́ sí ìforúkọsílẹ̀ ṣe èyí láì san kọ́bọ̀. Nígbà tí ó ń fèsì lórí ẹ̀sùn wípé wọ́n ti sọ apẹ̀rẹ̀ Àwùjalẹ̀ dowó, Owóyẹmí da ẹ̀sùn yìí nù bí ó ti ní owó administrative expenses lásán làwọn gbà, kì í ṣe fún àpò wọn personal gain. Ó ní kò sí ètò ìyànsípò ọba tí wọ́n ṣe lọ́wọ́ òfo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kò dín ní ènìyàn mẹ́rin tí wọ́n ṣekú pa ní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ bí àwọn agbébọn ṣe ṣe ìkọlù sí abúlé Gwagwalada ní ìletò Nahuse, ìjọba ìbílẹ̀ Bungudu, ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ọ̀jọ̀gbọ́n lórí ààbò Bakassi ṣe ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Wọ́n ní àwọn agbébọn tí wọ́n dìhámọ́ra tẹ̀yìntẹ̀yìn ya wọ inú ìlú láàrin aago 6 ìrọ̀lẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dáná sunlé. Àwọn mẹ́rin ni wọ́n ní iná ká mọ́ inú ilé tí wọ́n fi pàdánù ẹ̀mí wọn sínú iná. Bákan náà ni àwọn wọ̀nyí ba gbogbo ibi ìkóúnjẹpamọ́sí jẹ́, ṣekú pa ẹran ọ̀sìn kí wọ́n tóó dáná sun wọ́n. Bakassi ní ìkọlù yìí wáyé látàrí bí àwọn ará abúlé ṣe kọ̀ àti san owó tí àwọn adàlúrú ní kí wọ́n san ní tipátipá. Àìsan owó ló bí àwọn adàlúrú nínú tí ó yọrí sí ìkọlù alágbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti dá òṣìṣẹ́ inú ilé ìjọba mẹ́ta lọ́lá pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun SUVs láti fi mọ rírì ìfarajìn wọn sí iṣẹ́ àti àwòkọ́ṣe. Gómìnà ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook lówùúrọ̀ àná bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí jẹ́ ara ọ̀nà àti fi mọ rírì iṣẹ́ takuntakun àti àfojúsùn wọn sí iṣẹ́ ìlú. Gẹ́gẹ́ bí àlàyé Okpebholo, Ìpinnu àti dá àwọn òṣìṣẹ́ yìí lọ́lá wáyé lẹ́yìn tí ó ti ń ṣàmójútó iṣẹ́ wọn àti ìhà tí wọ́n kọ sí iṣẹ́. Ìdí nìyí tí ó fi pinnu àti yà wọ́n lẹ́nu. Gómìnà ní òun ṣe àkíyèsí bí wọ́n ṣe ń tètè dé síbi iṣẹ́ pẹ́ kí wọ́n tóó lọ ilé, bẹ́ẹ̀ ni wọn kì í wá ọ̀nà ẹ̀bùrú. Òun mọ̀ọ́mọ̀ dá ẹ̀bùn yìí dúró láti mọ ẹni tí yóò tètè sá lọ ilé nínú wọn, ṣùgbọ́n kò sẹ́ni pàdánù ìbùkún rẹ̀ nínú wọn. Gómìnà fi kún un wípé òun ṣe àgbékalẹ̀ ẹ̀bùn yìí láti fi gba àwọn òṣìṣẹ́ yòókù níyànjú àti tètè mọ iṣẹ́ wọn, bí ó ti ṣe àpèjúwe ẹ̀bùn yìí ní ọ̀nà láti fi kí wọn wípé wọ́n ṣe é fún iṣẹ́ takuntakun wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Àwọn ará ìpínlẹ̀ Abia, Nkwala Ngwa ti ṣe ìkówójọ 100 mílíọ̀nù náírà láti fi gba fọ́ọ̀mù fún àtúndì ìbò gómìnà Alex Otti síwájú ìdìbò ọdún 2027. Àná ọjọ́ Etí ni wọ́n ṣe ìkéde yìí níbi ayẹyẹ ìgbàlejò tí wọ́n fi yẹ́ gómìnà sí ní Enyimba International Stadium, Aba. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ akọ̀wé àgbà fún gómìnà Njoku Ukoha ni wọ́n ti ṣàlàyé wípé ará Nkwala Ngwa ni wọ́n kóra jọ fi kó owó fọ́ọ̀mù yìí jọ láti fi mọ rírì Otti àti iṣẹ́ rere rẹ̀ ní ọ́fíìsì. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ, alága ìgbìmọ̀ Nkwala Ngwa àti agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Abia, Emmanuel Emeruwa, ṣe àfihàn wípé ẹgbẹ́ ti ṣetán àti dáwó sí i bí wọ́n bá nílò owó. Nígbà tí Otti ń bá ọ̀pọ̀ èrò sọ̀rọ̀, ó fi ìdùnnú rẹ̀ hàn sí ìgbàlejò rẹ̀ àti bí wọ́n ti fi ọwọ́ rẹ̀ sọ̀yà. Ó dúpẹ́ fún àtìlẹ́yìn àti ìyànjú wọn bí ó ti sọ àsọtúnsọ àfojúsùn rẹ̀ fún ìṣèjọba ará ìlú tí ó ní ìfẹ́ ará ìlú yóò tẹ̀síwájú àti máa darí ìṣèjọba rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Olórin Afrobeat Fẹ́mi Kútì ti fi ẹ̀hónú rẹ̀ hàn lórí ìfigagbága láàárín àwọn ìràwọ̀ olórin ìsinyìí àti olóògbé bàbá rẹ̀ tí ó ṣe ìdásílẹ̀ Afrobeat, Fẹlá Aníkúlápó Kútì, bí ó ti ṣe àpèjúwe èyí ní àríyànjiyàn tí kò wúlò tí kò láǹfààní. Fẹ́mi sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí Arise Television tí wọ́n ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X lónìí. Níbẹ̀ ni ó ti ní òun kò ní bá wọn kópa nínú ìjà orogún ìràwọ̀ olórin lákòókò tí Nàìjíríà ń kojú ìṣòro tó ní agbára. Fẹ́mi ní bàbá àwọn ní Fẹlá, gbogbo ènìyàn pàápàá jùlọ àwọn olórin ìsẹ̀yìn ni wọ́n bu ọ̀wọ̀ fún un. Èyí kì í ṣe ohun tí ó yẹ kí ó dá awuyewuye sílẹ̀ nítorí òun ni ó la ọ̀nà sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó jẹ mọ́ orin ní Nàìjíríà. Fẹ́mi ṣàlàyé wípé Fẹlá kì í ṣe ẹni wọ́n máa máa figagbága pẹ̀lú àwọn olórin òde òní, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá rẹ̀ ṣì ní ìpilẹ̀ṣẹ̀ tí àwọn olórin òde òní kọ́lé lé lórí. Fẹ́mi kérora wípé àwọn ìṣòro tó ti walẹ̀ jìn bíi ìjà ẹlẹ́yàmẹ̀yà, adàlúrú àti ìwà ìbàjẹ́ wà níbẹ̀ láti mójútó, bí ó ti rọ ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn ọ̀dọ́ kí wọ́n mú ìṣèjọba àti ìdàgbàsókè ìlú lọ́kùn-ún-kúndùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olórí ológun ilẹ̀ Iran Amir Hatami ti ṣe ìkìlọ̀ lónìí fún ilẹ̀ United States àti Israel tako ìkọlù, bí ó ti ní àwọn ológun ìlú rẹ̀ ti wà lójú lalákàn fi ń ṣọ́rí lẹ́yìn tí wọ́n darí ọ̀pọ̀ ológun ní Gulf. Bákan náà ni ó yarí wípé ọwọ́ ò lè bá Islamic Republic's nuclear expertise. Lẹ́yìn tí Trump ní òun ń retí kí Tehran ní àdéhùn láti lè dènà ìdúgbàmù US, Hatami ní bí àwọn ọ̀tá bá lọ́ọ́ ṣe àṣìṣe, kò sí àní-àní, wọ́n máa fi ẹ̀mí ológun wọn tàfàlà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn RNA ṣe jábọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.